Ní agbo òṣèré olórin, agbo òṣèré olórin kan fi ogun accident bú ní agbo òṣèré olórin yẹn tó ní ṣe pẹ̀lú fújì náà. Ìkejì nìyẹn tó ní ṣe pẹ̀lú fújì náà. Mo rí ẹnìkan èyí tí a ò fún mi lóore ọ̀fẹ́ àti dárúkọ rẹ̀, ṣùgbọ́n mo rí ẹnìkan bẹ̀ tó jẹ́ àgbà olórin kan láàárín wọn. Wọ́n ní ya 2026 yìí kó kún fàdúrà ó lè rí ìparí ọdún náà, torí pé mo rí pé nǹkan bíi pé bí nǹkan ṣe, kì í ṣe pé bíi pé nǹkan, mo rí pé nǹkan ṣẹlẹ̀ sọlọ́ta ẹ̀, ó ṣàìsàn ráńpẹ́, àná àti ibẹ̀ lọ nǹkan míì dẹ̀ ṣẹlẹ̀ sí wọ́n, dẹ̀ sọ̀rọ̀ yìí míì nípa ẹ̀. Torí ẹ̀yẹn láàárín agbo òṣèré olórin onífújì, ẹnìkan tó jẹ́ pò tó làmìlaka láàárín wọn kan fi gbàdúrà. Bẹ́ẹ̀ ni ẹni tí mo sọ Yorùbá lẹni tí mo sọ Yorùbá ni fújì, Yorùbá náà ló ń kọ fújì jù. Bí o mọ wọn, bí o yùsùn mọ wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí Olúwa gbé wá fún wa, gẹ́gẹ́ bí ìfihàn Ọlọ́run, òun ni mẹ́sẹ̀jì jáde sí kán gbàdúrà. Bẹ́ẹ̀ ni kán gbàdúrà. August, September, October, kí gbogbo ènìyàn ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà. Let's be interceding against gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ intercessors, tẹ́ jẹ́ ọmọ Ọlọ́run, tẹ́ intercede, ẹ wọnú yàrá àdúrà lọ. Mo rí ìjọ ńlá kan tó dẹ̀ jẹ́ pé ìjọ tó ní èrò lọ, tó tọ́lọ́run yàǹda èrò fún ni, tó pọ̀. Mo rí pé wọ́n ṣe bí ìpàgọ́ ńlá tí èrò pọ̀. Mo dẹ̀ rí pé àwọn ìṣẹ̀lẹ̀ abàmì kan ṣẹlẹ̀ ńbẹ̀ tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló bá lọ. Ẹ jọ̀wọ́, gbogbo àwọn ìjọ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń ṣe ìpàgọ́ ńlá tó dẹ̀ pé wọ́n máa ń ní èrò rẹpẹtẹ, bíi Redeem ní o, bẹ́ẹ̀ ni o, bíi convention tó máa ṣe, congress tó máa ṣe ní ọlọ́dún yẹn, jọ ẹ buckle up security, ẹ jẹ́ kó ní agbára. Dunamis ní o, tí èrò máa ń ya ń bẹ̀ yẹn, ẹ buckle up security, ó ní agbára. Winners, ẹ buckle up security. Mo rí pé èrò pọ̀, mo dẹ̀ rí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ń gbérò yẹn káàkiri everywhere. Ìṣẹ̀lẹ̀ tó bẹ́ẹ̀ ni àwọn ìròyìn ìṣẹ̀lẹ̀ tí ò ṣe máa gbọ́ sétí ni. Bẹ́ẹ̀ ni ìdìbò yẹn, nǹkan tó máa mú lọ́wọ́ yóò pọ̀ fà kó tẹ̀ tó ní kó máa wáyé rárá ni. Ní tó máa mú lọ́wọ́ yóò pọ̀, kó má di pé òpin yóò dé lójijì.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo láyọ̀ láti tún kí gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti máa wo fídíò yìí káàbọ̀ sójú amóhùnmáwòrán yín. Ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. Tóbi Fásùgbà ṣe ló kọ́ mi o. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́. Prophet T.O. Abraham wọ́n wà pẹ̀lú mi lójú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Ẹ ṣé gan olóòtú, God bless you and gbogbo etí tó dẹ̀ ń gbọ́ wa káàkiri ayé, lórúkọ Jésù, ẹ lọ rí àánú gbà.
Àmín.
Ìlérí Ọlọ́run kò ṣẹ lé yín lórí. Oṣù May, oṣù karùn-ún, lórúkọ Jésù Kristi, ohun gbogbo tí gbogbo ènìyàn ń retí lọ́wọ́ Olódùmarè, Ọlọ́run kó yàǹda ẹ̀.
Àmín.
Mo dẹ̀ fi májẹ̀mú, mo fi májẹ̀mú ọjọ́ òní, mo fi gbàdúrà fún yín, èyí tí ń ṣe ọjọ́ ìbí mi, mo fi gbàdúrà fún gbogbo èèyàn tó gbọ́ mi. Ọ̀run ṣí ìwé ìrántí kàn wọ́n náà.
Àmín.
Ìrànlọ́wọ́ ńlá, ìrànlọ́wọ́ ńlá lórúkọ Jésù ká fi wáyé rẹ rí.
Àmín.
Gbogbo ẹni tó ń wojú fún ọmọ, gbogbo ẹni tó ń wojú Olúwa fún iṣẹ́, fún rere kan, lórúkọ Jésù Kristi, mo lo májẹ̀mú àyájọ́ ọjọ́ òní lórúkọ Jésù Kristi. Ó yá, Ọlọ́run Ísírẹ́lì kó fi báyé rẹ pàdé.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa Jésù Olúwa wa. Àmín.
Àmín. Tọ́.
God bless you.
Ẹ ṣeun, Prophet T.O. Abraham. Àwọn kan sọ pé gbogbo nǹkan tó bá ṣáà ti ṣẹlẹ̀ sẹ́dá láyé báyìí, wọ́n ní iṣẹ́ ayé ni lọ́dọ̀ ẹ̀yin wòlíì tàbí pásítọ̀.
Ṣé lóòótọ́ a lè sọ pé iṣẹ́ ayé ni ìdádúró ọmọ eléyìí tí Mobímpé àti Lateef Adédèjì tí wọ́n ní kó tó di pé wọ́n di ọlọ́mọ láyé báyìí?
Ah, ẹ ṣé gan, olóòtú, ẹ ṣé gan, ẹ ó dẹ̀ rí àánú gbà.
Àmín.
Iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́, Ọlọ́run á sọ di ńlá.
Àmín.
Á gbé yín débi gíga lórúkọ Jésù.
Àmín.
Ah, lórí ìbéèrè tẹ́ ẹ béèrè, àkọ́kọ́ náà sọ pé wọ́n sọ pé àwọn ènìyàn sọ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ bá ẹ̀dá láyé, pé wọ́n ní àwọn wòlíì tàbí pásítọ̀, wọ́n máa ń sọ wípé bóyá iṣẹ́ ayé ni gbogbo nǹkan, ẹni ìdojúkọ téèyàn bá ní, iṣẹ́ ayé, iṣẹ́ ayé ni. Ẹ dẹ̀ wá fi lọ́ọ̀rọ̀ Lateef Adédèjì wọn àti ìyàwó ẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí wọn, gbé ṣe iṣẹ́ ayé náà ni. Àkọ́kọ́ náà, kí gbogbo èèyàn kó fetí balẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ yìí. And mo dẹ̀ fẹ́ sọ pé gbogbo ẹni tó ń rí fọ́nrán yìí wò, kó bá wa pín fọ́nrán yìí káàkiri, ẹ jẹ́ kó rìn dáadáa. Platform yìí, ó wà fún ẹ̀kọ́ àti ìṣípayá, ó dẹ̀ wà fún ìmọ̀ àti ìtọ́ni Ọlọ́run. Kò sẹ́ni mọ̀ tán, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Kristi, ó fún wa lóore ọ̀fẹ́ láti mọ àwọn nǹkan kan nípa oore ọ̀fẹ́ rẹ̀. Àkọ́kọ́ tí máa dáhùn ìbéèrè yẹn, kì í ṣe gbogbo ìdojúkọ tó bá ṣẹlẹ̀ sí ènìyàn láyé ló jẹ́ iṣẹ́ ayé tàbí ló jẹ́ pé ó lọ́wọ́ ayé nínú. No. Ìránṣẹ́ Ọlọ́run tó bá ń fi gbogbo nǹkan mọ̀ pé iṣẹ́ ayé, iṣẹ́ ayé ni, bóyá nǹkan ṣẹlẹ̀ sílẹ̀ nísìn, á ní iṣẹ́ ayé ni, eléyìí tún ṣẹlẹ̀, wọ́n á ní iṣẹ́ ayé ni, tàmẹ̀dó ṣẹlẹ̀, wọ́n á ní iṣẹ́ ayé ni. Gbogbo nǹkan kọ́ ni iṣẹ́ ayé. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo ìmọ̀ wọn, ibi tó dálé lórí nìyẹn: ogun, ogun, èṣù, èṣù, èṣù. And that is why mo máa ń sọ fún àwọn ènìyàn, talk more about God, talk less of the devil. Ẹ jẹ́ sọ lódò èdè Yorùbá, sọ̀rọ̀ dáadáa nípa Ọlọ́run lọ́pọ̀ ọgbà, kàn sọ̀rọ̀ ní báwo ẹ fẹ́ sọ, talk less of the devil yẹn náà, wípé kàn fẹ́ ọ̀rọ̀, má gbé ọ̀rọ̀ èṣù lékè ju Ọlọ́run lọ.
Ọ̀rọ̀ Sàtánì.
Mo ti nírú àwọn èèyàn, mo ti nírú àwọn ẹ̀ má gbé ọ̀rọ̀ èṣù lé bẹ́ẹ̀ ni, mo ti nírú àwọn èèyàn bẹ́ẹ̀ dáadáa pẹ̀lú ràrí tó yẹ pé mo ti bá wọn pàdé dáadáa. Any little thing báyìí, á pè mí nìyẹn, "Daddy, wọ́n ti dé o." Màá láwọn wo ló dé? Aláwọn àjẹ́ ni o, àwọn ogun èṣù, àwọn ogun Sátánì kan ni o. Màá ní tán bá dé, ìwọ náà gbógun tì wọ́n, ìwọ náà gbógun tì wọ́n. Everything tó bá ṣẹlẹ̀, torí bá fọ́ báyìí, á náà ti dé ni. Bí aáyán mẹ́ta bá tò tẹ̀léra wọn báyìí, á ní ẹ̀sà, àwọn àjẹ́ mẹ́ta ló wọlé o. Á ní wọ́n fara hàn wọ́n báyìí ní aáyán mẹ́ta ni. Bẹ́ẹ̀ ni aáyán dẹ̀kẹ̀rẹ́, ó ò tọ́jú inú ilé ẹ̀ dáadáa, ẹrù yamayàmá kún bẹ̀ jàǹtì, aáyán ò ṣe ní má wọbẹ̀. Gbogbo nǹkan báyìí ẹlòmíì, gbogbo nǹkan báyìí, wọ́n ti ṣí lé pé ogun ayé ni, ogun ayé ni. And tá bá dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ń ta lọ́pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ farabalẹ̀ kan kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, kán dẹ̀ kọ́ àwọn èèyàn náà ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jiná, tó yè kooro. Everything náà máa ń aláyàn ọ̀kan, náà máa aláyàn mọ́ ogun, ogun, ogun. Nǹkan mi wà tó yẹ pé àfọwọ́fà ènìyàn ni, tó yẹ pé ó yẹ kó kàn at least kó kàn láti ṣe àwọn àtúnṣe kan. So, and láti bẹ̀ lọ, nǹkan á dẹ̀ yí padà. Àwọn nǹkan mi wà tó yẹ pé àìní ìmọ̀ ẹ̀ ni, that is pé èèyàn wà ignorant, kò àìmọ̀kan, ogun àìmọ̀kan ló ń jẹ́ lòmíì. Ó jẹ́ pé tó bá kàn lè praise ara ẹ̀ up, tó ní àwọn ìmọ̀ kan lórí àwọn nǹkan kan tó ń ṣe ọ́, from there ọ̀nà á dẹ̀ là, nǹkan yí padà, ara ẹ̀ tí ò yá ó máa yá, àbí nǹkan kan bẹ́ẹ̀. Everything is not devil, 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 devil. And the more you are talking of the devil, the more you see the devil in your life or around your life. Bó bá ṣe ń sọ̀rọ̀ lemọ́lemọ́ nípa Sátánì, bákan náà ló máa rí Sátánì nínú ayé rẹ̀. Kò ní mọ́wọ́ kò nu ayé ẹni bẹ́ẹ̀, kò ní mọ́wọ́ kò nu ayé ẹni bẹ́ẹ̀. Ẹni yẹn máa jagun, á máa jagun lójoojúmọ́ ni. Torí náà, ohun tó wà ń bẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aránṣẹ́ náà tá a bá ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, avenue yìí máa fẹ́ kí òun mo ṣe ní ká bá wa pín fọ́nrán yìí kó rìn dáadáa, kí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá ń ṣe bẹ́ẹ̀ kó ṣàtúnṣe níbi tó bá kàn. Àwọn kì í ṣe gbogbo nǹkan ló dá lórí Sátánì pé nǹkan tó ṣẹlẹ̀ sí wa, ogun èṣù ni. Ìwọ tó ń gbàdúrà, o lọ jókòó pa sórí òkè, o wà ń bẹ̀ fún 21 days, Olóhùn gbàdúrà pé Ọlọ́run fún ẹ níṣẹ́, oní certificate ẹ lọ́wọ́, o ò lọ anywhere, o ò fọ̀rọ̀ ẹ lọ anybody, orí àdúrà nìkan ló kàn takùtì, ó pẹ́ nínú àdúrà bẹ́ẹ̀ náà. Ọ̀rọ̀ àdúrà kì í gbà. Gbogbo èèyàn gbọ́ mi, àdúrà gbà ó, agbára ń bẹ nínú àdúrà. Ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ gbégbèsè lé lórí, ẹ gbégbèsè lé lórí. Tó bá máa sọ lọ sọ́bọ̀, wọn lógun èṣù ni, wọn lógun Sátánì ni. No, kì í dẹ́ ṣogun èṣù, kì í ṣogun ayé. Ṣùgbọ́n àìní ìmọ̀, ìmọ̀ tó o bá ní ló máa mú ọ gbégbèsè tó yẹ. Àìní ìmọ̀ yẹn máa dá ogún lẹ̀ sójú kan tó máa wà lójú kan. Wàá máa gbà tó bá máa wáyé, tó bá wá di pé ọjọ́ orí ti wá lọ tán, wàá ní à ogun èṣù ní, ogun ìdílé ni. Gbogbo ẹ̀ náà kọ́ lógun èṣù, gbogbo ẹ̀ náà kọ́ lógun ìdílé. Ogun àìní ìmọ̀, ogun burúkú ni. Ogun àìmọ̀kan, ogun burúkú ni. Òun dẹ̀ ló kọ́mọ̀ tó ń já ìran ènìyàn jù. Àwọn èèyàn ò fẹ́ ní ìmọ̀, wọn ò fẹ́ ní ìmọ̀ àtọ́. Ẹ má bínú pé mo fẹ́ yà síbì kan. Nǹkan kan ṣẹlẹ̀ of recent tí mo fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn wa nípa marriage kínní seminar. Àwọn kan wọ́n bá mi, wọ́n sọ pé kínní kan, wọ́n complain nípa kínní family planning tán ṣe, bó ṣe fẹ́ pa ẹnìkan, bó ṣe yẹ ẹnìkan lẹ́nu bẹ́ẹ̀ lómi ìbá tó bá máa ẹ̀ẹ̀kankan tó bá máa ṣe nǹkan oṣù báyìí, ẹ̀jẹ̀ máa kún, ó máa fẹ́ kúnnú, ẹ̀jẹ̀ máa kúnnú kílẹ̀ orúkọ ike paint yẹn àǹkan kan báyìí pé mí báyìí. Wọ́n á ní kò le tó yẹn náà. Mo ní all this family planning tẹ̀ ṣe, mo ní some of them or most of them are outdated. Mo ní that is why you need to, ẹ nílò ìmọ̀. Mo ní okay, I will come up with a seminar, I will teach you one or two things so that by the time tẹ bá gbé àwọn ìgbésẹ̀ lórí àwọn kan yẹn, you will be fine, and gbà tẹ bá fẹ́ di pé ẹ fẹ́ bímọ sí and Ọlọ́run dẹ̀ máa ṣe ní ìrọ̀rùn. Ṣùgbọ́n àwọn nǹkan tó máa, àwọn side effect gbogbo nǹkan tí other family plan yẹn tó ṣe fún yín kò ní wáyé. Ṣùgbọ́n nígbà tá a pèpè yẹn fún marriage seminar, àwọn yóò tọ̀nà. Ṣùgbọ́n tá a bá ti ní ó yá o, a fẹ́ ṣe sọjí o, àbá àbí special prayer kan, gbogbo church máa kún ni. Torí àwọn nǹkan wọ̀nyí dẹ̀ ló pa ọ̀pọ̀lọpọ̀ náà. Kí n padà sínú ọ̀rọ̀ tẹ́ wá sọ lẹ́ẹ̀kan, ká wá fi wé ti ọ̀rọ̀ tí Lateef Adédèjì àti ìyàwó ẹ̀ Mobímpé lórí ohun tó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ béèrè ní o, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ béèrè. Ṣé ẹ rí irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, Ọlọ́run nìkan ló yé tó fa ìdádúró yẹn tó fi rí bẹ́ẹ̀ kó tó di pé a dá wọn lóhùn nísìn. Ọlọ́run ní àárín yẹn yé, ẹnìkan ò lè come out. Ó yé Ọlọ́run, àwọn náà fúnra wọn náà dẹ̀kẹ̀, ó possible náà, ó yé àwọn náà débì kan náà, torí ó ṣe kò ṣe bó ṣe wà yẹn nípa medical, wọn á ti gbégbèsè dáadáa, and nípa àdúrà náà, àwọn náà ti gbégbèsè sáwọn ibìkan nípa àdúrà, torí ó yé Ọlọ́run, ó dẹ̀ tún yé àwọn náà tí wọ́n lọ àti tí tán la tán nírú àlà kọjá bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà mìíràn ó lè má jogun ayé, ìgbà míì dẹ̀kẹ̀rẹ̀ ó kàn lè wá bẹ́ẹ̀ tó yẹ pé Ọlọ́run kàn máa mọ̀ nínú, ó kàn máa mọ̀ ṣe bẹ́ẹ̀. Ok, tá a bá ní tí n bá fẹ́ fi ọ̀rọ̀ mi múlẹ̀, ó wà nínú ìwé Jòhánù orí 9, John chapter 9, nígbà tí à ń sọ̀rọ̀ nípa ọkùnrin tí a bí ní afọ́jú. Àwọn ọmọ ẹ̀yìn wọ́n bi Jésù Kristi, kí ló fà á tọkùnrin yìí tó fi bí ní afọ́jú? Ṣé bàbá ló ṣẹ̀ ní? Ṣé ìyá ẹ̀ ló ṣẹ̀ ní? Ẹ kí ló fa ogun ìrìn? Jésù máa dá wọn lóhùn, ó ní ká lè fi ògo Ọlọ́run hàn. Àwọn nǹkan mẹ́wàá tẹ́ pé á ṣẹlẹ̀ sí èèyàn gbà míì, kò lọ́wọ́ ayé nínú, kò lọ́wọ́ ìmọ̀ kan tiẹ̀ gan nínú, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló yé. Àdìtú náà ń pè bẹ́ẹ̀, àdìtú Olódùmarè. Torí bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Torí náà kì í ṣe pé bóyá àwa pásọ̀ kan máa sọ pé bóyá gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ogun ayé ni, ogun ayé ni. No, àfìránṣẹ́ Ọlọ́run tí ò bá ní ìmọ̀. Torí bó bá ka Bíbélì dáadáa, I've read Bible from Genesis to Revelation many times. So that you can't just come over and anybody cannot just come over and be telling me what telling me trash. I will tell you no, oh, mo tó ń sọ lẹ́nu ẹ̀. That is why ariwo gèè nìkan ò tó. Onísọjí ni mí, wòlíì Ọlọ́run ni mí, àwọn dẹ̀ jẹ́ onísọjí. Tí n bá gba máìkì mẹ́mà pé ah, ṣẹ́ni tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àìpẹ́ ìkọ́lélé, orí ọ̀fẹ́ láfi fún mi, orí ọ̀fẹ́ láfi. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé nínú ìsọjí mi yẹn, bó ti wù kó máa ṣe yeye tó, ẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ kan á jáde tẹ́ pé wàá mú lọlé. Tó bá dẹ̀ yẹ pé mo fẹ́ ṣe teaching náà dẹ̀kẹ̀rẹ́ ni, glory be to God, glory, because I even love teaching of the word. Torí ẹ̀, ohun tí mo kàn fẹ́ sọ ń bẹ̀ nìyẹn nípa ti ọ̀rọ̀ káfí ọ̀rọ̀ yẹn wé ti Lateef Adédèjì àti Mobímpé. Ọlọ́run ni ọ̀rọ̀ yẹn yé. Ó kàn lè jẹ́ pé ìdádúró yẹn kàn wáyé tẹ́ pé Ọlọ́run nìkan ló mọ̀.
Ọkọ lè pé wọ́n lè ṣe medical kan ní pé kò sí nǹkan tó ṣẹlẹ̀, kò sí nǹkan tó ṣọkọ, kò sí nǹkan tó ṣe ìyàwó. Ó máa mo ti rú rẹ̀ dáadáa tó máa ní pé kò sí nǹkan tó ṣọkọ àti ìyàwó. Bàtà máa ń béèrè pé, "Dókítà, kí ló ṣẹlẹ̀ náà?" Gbà tí every time méjì wà okay, why táwọn ò fi lóyún? Why táwọn ò fi bímọ? Dókítà náà sọ pé, wẹ̀ ibi tó dé yìí o, ẹ ṣe kí ni, ẹ lọ gbàdúrà. Ibi tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ gbàdúrà, torí Ọlọ́run nìkan òun ló lè sọ pa ẹ̀. Torí náà ọ̀rọ̀ yẹn ó wà bẹ́ẹ̀. Ìgbà mìíràn dẹ̀kẹ̀rẹ̀, ó lè jẹ́ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀rọ ọkùnrin míì dẹ̀kẹ̀rẹ̀, ó máa ń kíní ẹ̀ máa ṣẹlẹ̀ sọ́kùnrin dáadáa, tẹ́ pé obìnrin míì lè wà òkè tó yẹ pé ara ọkùnrin ni wàhálà wà. Tẹ́ bá dẹ̀ fa lọ fàbọ̀, ó lè máa ní, "Mo ti fún obìnrin lóyún rí náà, mo ti fún obìnrin lóyún rí náà," pé ara òun kọ́ ló wà. Míwàá dẹ̀kẹ̀ ara ẹ̀ ló wà, bóyá ó ní low sperm count àbò ní àrùn kan lára. But bí bó ti ṣe nǹkan gbà kan rí many many years ago, ó máa jọ ara ẹ̀ lójú, á ní no, kò lè jóun láéláé. Ìyàwó dẹ̀ máa lọ máa ìyàwó máa torí gbogbo medical test, á máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa ló wọ̀ òkè, ṣùgbọ́n ó lè jẹ́ bára ọkọ̀. By the time tó bá di pé after years, after many years, tó bá wà ní gòkè o, jẹ́ kí ọkọ náà gbégbèsè kó lọ ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe náà, máa discover pé àrùn ọkàn ló wà. From there, wọ́n bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀. Ohun tó wà treatable yẹn ológun ayé nùnà. Tó bá yẹ pé kò wà treatable, tí wọ́n ń treat ẹ̀ pé kọ̀ náà ní ogun ayé nìyẹn, ogun ayé nìyẹn. Ó dàbí ẹni táyé ń ṣe nísìnyí, táyé mú jẹ tó lọ́ lo blood tonic. Ṣe é pé gbogbo tonic ayé ló máa mú tán, á mú tán, gbọ̀ngàn ọ̀dẹ̀ níṣẹ̀lẹ̀, torí ìyẹn lọ́wọ́ ayé nú. Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ yìí tí ọwọ́jà òkùnkùn wà nínú ayé ẹ̀, lórúkọ Jésù Kristi gẹ́gẹ́ bí Násírì Ọlọ́run, ó yá, ogun yẹn ṣẹ́ wọlé.
Amen.
Ọwọ́ ayé kù lára rẹ̀.
Amen.
Jesus name. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ sọ wípé gbogbo nǹkan kọ́ ni iṣẹ́ ayé. Ṣé nǹkan tẹ́ ń sọ ni wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́ ló ń wá láti spiritual realm?
Ẹ ṣé gan, ẹ ṣé gan, olóòtú. Ohun tí ẹ sọ yẹn, ọ̀rọ̀ ńlá ni. Àkọ́kọ́ náà, àkọ́kọ́, spiritual controls the physical. Kò sóhun tó ṣẹlẹ̀ nínú ayé yìí, tó ṣẹlẹ̀ physically nínú ayé yìí, tó jẹ́ pé kò wà propounded spiritually. Òun la fi ní pé the spiritual controls the physical, but notwithstanding, àwọn nǹkan kan tó yẹ pé normally it happen like that on their own. Torí ẹ̀, and that is why láti farabalẹ̀. Ókè nísìnyí, ẹ̀rẹ́ lòmíì tẹ́ pé bóyá ẹ̀dà ló ń dà láàmú, àbí pé bóyá ó kàn bóyá bí n obìnrin ní mo sọ yìí ó tó wà ní ọkọ, bóyá ó ti àwọn bí pé ó ti jaréètì gan tẹ́lẹ̀ kó tó di pé wá má rì, àwọn kankan ti ṣẹlẹ̀ sínú ara tẹ́ pé kò treat ẹ̀ dáadáa ńgbà yẹn, ó ti wá wà sókè ní má rì tán, kò wá bímọ. Ó wá lọ káàkiri, ó wá lọ sí àwọn ibì kan, wọ́n sọ fún pé ìyá ẹ̀ ló wá ń di ọ̀rẹ́, ìyá ẹ̀ ló mọ́mọ́ ẹ̀ dání, ìyá ẹ̀ ní òjò bímọ. Èmi àtẹ ẹlòmíì àtẹ sọ pé ilé ọmọ ẹ̀ ń bẹ lọ́wọ́ ìyá ẹ̀, wípé lọ bá yẹ pé kó yàǹda ilé ọmọ ẹ̀ fún ẹ. Mí wà dẹ́kẹ̀rẹ̀, ìyá oníyà ò mọ kankan. Wọ́n ti fi ìran àti àsọtẹ́lẹ̀ dá ọ̀pọ̀lọpọ̀ márèjì àtàyé ọ̀pọ̀lọpọ̀ rú. Ẹlòmíì ò rí nǹkan, á lóun rí. Ìmí ìdẹ̀kẹ̀rẹ̀ tó dẹ̀ pé a fi hàn kò farabalẹ̀, kó wòye ohun tó Olúwa ń sọ. Òun ni mo fi máa ń pèdè wípé alóore ẹ̀ tàbí whatever ló pọ̀ jù, wòlíì ò tó nǹkan, wòlíì ò pọ̀. Torí ẹlòmíì ò farabalẹ̀ àtọ̀. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ kan á fẹ́ prove pé okay o, wọ́n lè sọ pé, "Yes, I'm somebody, I'm here, I'm that." No, kò rí bẹ́ẹ̀ àtọ̀, kò rí bẹ́ẹ̀. If you don't have it, you don't have it. Ẹ yé da ayé àwọn èèyàn rú, ẹ yé da ayé wọn rú, ẹ yé da ayé wọn rábàràbà. Ẹ jẹ́ ká wà careful. Bẹ́ẹ̀ ni, ká wà careful. Torí ẹ ìyá mi lè máa mọ nǹkan kan tó ṣẹlẹ̀ sọmọ ọmọ ẹ̀, wọ́n á ní ìyá ni. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kó lórọ̀ yẹn kan padà síbi tí mo ti ń bọ̀ ni wípé the spiritual control the physical, but notwithstanding gbogbo tó ṣẹlẹ̀ sẹ́dá ní ìgbà mìíràn, bó tilẹ̀ pé spiritually wọ́n fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n èmi gangan ìgbà mìíràn wà sẹ́ pé ó lè má ní ẹni kìíní nínú tó jẹ́ pé bóyá due to one ignorance àbí natural estate, natural problem ara òun ló fà á. Torí ẹ̀, bó ṣe jẹ́ nìyẹn. Kristi á ràn wá lọ́wọ́.
Báwo ni a ṣe lè mọ iṣẹ́ ayé yàtọ̀ sí eléyìí tí kì í ṣe iṣẹ́ ayé?
Olóòtú, ẹ ṣé gan. Báwo la ṣe lè mọ iṣẹ́ ayé? Pé tẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé ókè o, bóyá ẹnìkan wà nísìnyí o, Àìsàn kan wà lára ẹ̀, àwọn méjì wà nínú àìsàn. Ok o, eléyìí sick, eléyìí sick, ok o. Àwọn èwo ni ṣé kò lọ́wọ́ ayé, èwo lọ́wọ́ ayé wà lára ẹ̀ nínú wọn? Báwo la ṣe lè mọ̀ ọ́n bẹ̀? Àmì tàbí àpẹẹrẹ tá a fi lè mọ̀ pọ̀, ṣùgbọ́n màá mú díẹ̀ báyìí.
Ó yá.
Ọkọ náà, ẹni tí ayé ń dà láàmú, tọ́wọ́ ayé wà lára ẹ̀. Number one, kó kíyèsára àlá ẹ̀. Kó kíyèsára kí mo pè àlá.
Àlá.
Àlá, kó kíyèsára àlá ẹ̀. Ó bẹ̀rẹ̀ láti bí àlá. Irú èèyàn bẹ́ẹ̀ máa láwọn àlá àbàmì. A máa rí àwọn nǹkan àbàmì, àwọn nǹkan tó le, àwọn nǹkan tó lè dẹ́rù, àwọn nǹkan tó ń dẹ́rù bani, àwọn nǹkan bí ikú, àwọn nǹkan bí nǹkan tí ò dáa, àwọn àlá kó jábọ́ láti ibìkan síbì kan, àlá kó rí bọ́ látòkè sílẹ̀, àwọn àlá kéégún máa lé kiri, àwọn àlá kí kìnìún máa kó máa du ẹ̀mí ẹ̀ kiri, àwọn àlá pé nǹkan ó bẹ̀rẹ̀ láti bí àlá, àwọn àlá tó tí ò dáa. Ọ̀ kó bá rẹ̀ nínú yàrá kan pé wọ́n tí ò mọ́ bẹ̀, tí ò sí náà bẹ̀, tó pé òun nìkan ló dá wà ń bẹ̀, ọwọ́ ayé wà lára yẹn bẹ́ẹ̀. Irú ìyẹn ó láti mójútó ọ̀rọ̀ rẹ̀. Irú ìyẹn láti mójútó ọ̀rọ̀ rẹ̀. Àní ọ̀pọ̀lọpọ̀ gbàdẹ̀kẹ̀rẹ̀ ẹni tó ń bẹnu agbódò ọ̀tá gbà mí, ó lè tú rẹ̀, ó lè gbá rẹ̀ lẹ̀, ó nílò ẹ̀kẹ́ nìkan tú rẹ̀ lẹ̀. Òun máa sọ fẹ́ lómi gbà mí, ẹlòmíràn ní òun ti lọ ṣe deliverances, òun ti lọ ṣe deliverances, òun ti ṣe deliverance bí ẹ̀ẹ̀méje, bí ẹ̀ẹ̀mẹ́ta, òun ti gba bíríbírí, òun ti gba bíríbírí. Màá ní ó kàn ń darí ẹ láàmú. Màá láwọn tó ń tiẹ̀ sí gan, àwọn self deliverance wà tó yẹ pé wọ́n fún rẹ wàá ti rẹ bọ̀ náà wẹ̀ láti gbàdúrà, Ọlọ́run á dẹ̀ dá sí. Ṣùgbọ́n àwọn ogun kan wà tó yẹ pé ó lè òǹdè ò lè tú rẹ̀ ní. Àwọn ogun kan wà bẹ́ẹ̀, òǹdè ò lè tú rẹ̀. Òun bẹ́ẹ̀ náà agbódò àwọn àjẹ́ olùfẹ́ tú rẹ̀. Wọ́n ti lock pátá, pa lock ẹ̀gán, wọ́n ti lock, wọ́n ti pa lock, wọ́n ti ju, wọ́n ti wá bìkan jù dànù sí. Ó wá ló fẹ́ tú rẹ̀, báwo ló fẹ́ kó mẹ́? Wàá máa kí gborúkọ Jésù yẹn náà ni. Ṣùgbọ́n ó nílò ẹnìkan tó máa wá, tó máa nínú òye ẹ̀tù. Bọ́n bá fẹ́ gbọ́, kó lọ́wọ́ agbára, kó gba kí lọ́wọ́, kó bẹ́ẹ̀ ni kó ṣípa lock kó dẹ̀ gbé jáde kó bẹ́ẹ̀. Òun ni higher grace, higher authority, higher anointed ones. Torí ẹ̀ mo ṣe máa ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers tó ń bú àwọn pastor lénìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ bà ayé wọn jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ bà ayé wọn jẹ́ ni o. Ẹ má bínú pé màá dárúkọ mi báyìí. Ṣé mo free àti dárúkọ?
Ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, ẹ má ẹ ṣe jàre. Ó dàbí arákùnrin tó ń pè ní ṣé Rotimi Daniel yìí tó máa ń sọ pé Rotimi Daniel Foundation. Mi ò mọ foundation tó ṣe. Àwí tó pẹ̀lẹ́ ẹ̀sà àwí kókó ló ń wí. Àwí kókó wo ló wà lẹ́nu ẹ̀, ọ̀daràn tó sọ pé pẹ̀lú àwí kókó. Ìwọ tó fẹ́ yọ ìtì igi lójú èèyàn, ìwọ fúnra ẹ ṣé o ti yọ tójú ara ẹ náà? Mo máa ń rí ìṣòro bó ṣe máa ń ṣépè bú àwọn pásọ̀, máa sọ gbogbo ẹ̀ sáwọn pásítọ̀. And nǹkan tó dẹ̀ ń ṣe kò ń ṣòwò nìkan o, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ àtàwọn obìnrin kan tó wà lámẹ́ ní ṣé UK ní nǹkan kan wọ́n máa ń ṣe. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé wọ́n fi wọ́n wọ́ view ni, wọ́n fi wọ́n pawó ni. Ẹ mú sí àwọn èèyàn lórí bíi pé you are enlightening them, you are opening their eyes. Meanwhile, ẹ fi wọ́n wọ́ view, ẹ fi wọ́n pawó, ẹ fi wọ́n jẹun orí social media. Ẹ máa ń wo bẹ́ẹ̀ báwo yẹn ṣe wọ́n sí o. Àwọn pásọ̀ ni wọ́n máa ń focus sí. Pásọ̀ lágbájá ò ṣe kìíní, pásọ̀ ìwọ fúnra ẹ tó sọ̀rọ̀, báwo ìwọ fúnra ẹ gan, báwo ló ṣe rí? Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni bàbá rẹ̀, I was talking to somebody ní ẹnìjọ́ mẹ́ta, mo ní we are called men of God, not God of men. Yes, mo ní sometimes men are prone to mistakes. And for the fact pé ó ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó, ẹ fàdúrà gbèrú, kẹ́ẹ̀dẹ̀ dìde fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Galatians lórí kẹfà ti wí. Dó àwọn kan wà tó yẹ pé ọ̀daràn ni wọ́n nínú láàrin wa, tó yẹ pé èṣù ò lè yí padà lórúkọ wọn. Àwọn ọ̀daràn kan wà bẹ́ẹ̀. Kò sí ni kẹ́ ẹ má rí irú wọn, wọ́n máa pọ́n àwọn náà máa kóra wọn pọ̀. Ibi tó original máa wà rí irú àwọn yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n you don't leverage it on ní pé all the pastors are scammers, all the pastors are they are liars. Bẹ́ẹ̀ ni, you don't do that. Ó tún wá sọ kìíní ẹ̀ díṣẹ́ lórí social media pé nǹkan tó fi ń wọ́ view nìyẹn, tó fi ń jẹun tiẹ̀ nìyẹn. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé ó fi wọ́n pawó ni. Òun fúnra ẹ̀ ní wòlíì, òun fúnra ẹ̀ níbi tó torí bọ̀. But for the sake of pé ó fẹ́ rí owó fi jẹun, Fi kún nǹkan tó ń ṣe. A máa wá sọ àwọn lifestyle ẹ̀rọ kan tó ń gbé òun wà láàrin bí Canada bí Amẹ́ríkà bí olóhùn wa. A máa sọ pé ṣe pé òun ṣiṣẹ́, òun wà òkè, òun gbó, irọ́ ló ń pa. Wọ́n pọ̀ tẹ́ pé ohun tó fi ń jẹun nìyẹn. Wọ́n fi ṣe àtàchí mọ́ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ so that kówó lè pọ̀. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ, torí anytime tí máa ń rí àwọn, mi ò ń wo àwọn nǹkan yẹn, ṣùgbọ́n àwọn máa ń gbé àwọn update wálẹ̀ kankan tí mo kàn máa wá pé, "Who is this? Àwọn nonsense wo lélẹ̀ n tí ò edify body of Christ?" And mo lè fẹ́ lè bá gbogbo èèyàn sọ̀rọ̀ pé wọ́n náà, gbogbo èèyàn náà kò kíyèsára ibi tó ń jẹ́ sí, kíyèsára ibi tó ń rìn sí láàárín àwọn èèyàn Ọlọ́run láti láwọn èèyàn kà. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n kẹ́nìkan máa wá dìde kó máa wá sọ pé all pastors, all prophets are scammers, they are liars, ẹni yẹn ó ṣọ́ra ẹ̀. Ṣé ó mọ̀ pé wọ́n gbé kan nù wọn láìpẹ́ yìí tí yẹn sùn kirikiri? Wọ́n sì máa gbé wọn náà. Wọ́n sì ń wà dẹni kó máa bọ̀ Nàìjíríà, wọ́n sì máa gbé. Tó bá níṣẹ́ ṣe lọ́wọ́ iṣẹ́.
Àsọtẹ́lẹ̀ lẹ ń sọ Ni àbí ẹ kàn ń rò bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ mòórò bẹ́ẹ̀ kọ́ lélẹ̀, wọ́n máa gbé ní. Wọ́n rẹ́kẹ́ ẹ̀ ní kò bá wá kó lẹ gbogbo irùngbọ̀n mójú kó disguise, wọ́n á mú. Torí bó bá máa wáṣẹ́ wá bá tàbí tó bá tẹ̀ máa wáṣẹ́ fi kún iṣẹ́ ọwọ́ ẹ̀, wà wá nǹkan gidi, má wá iṣẹ́ tó máa fa ìpè sí ẹ lórí. Iṣẹ́ tó ṣe iṣẹ́ ìpè ní wọ́n yọ sí all pastors, all prophets tí wọ́n jí, wọ́n tọwọ́ bọnú àpò ẹni kówó ni. Tí a bá rí àwọn ìpè tó máa ṣe, kò mọ̀ pé bóun ṣe ṣe pé òun ṣèpè rẹ̀ lórí ni, because wọ́n fún rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́, your hands are not clean. Ẹni tó fẹ́ yọ ìtì igi lójú èèyàn ní tó pòun fún rẹ̀ gan tó wà lójú ẹ̀ gan ṣe kó. But mi ò lọ síbẹ̀ yẹn sà, fẹ́ padà síbi ọ̀rọ̀ tí mo sọ, torí mo kọ̀ ní pé wọ́n ti bastardize social media platforms. Nonsense lọ́pọ̀lọpọ̀ kàn ṣe bẹ́ẹ̀, all because ẹ fẹ́ jẹun, ẹ wá ń da orí àwọn èèyàn rú. Àwọn èèyàn wà ní ogun, ẹni kan máa lọ ṣọ́ọ̀ṣì mọ́ ṣé bá ẹ. Oh my God, ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe. Ẹni kan máa lọ, kán máa sin Ọlọ́run mọ́. Ọlọ́run wo gan ni? Ta ni biblical Jesus, biblical God wo ni? Jésù wo ni? Èèyàn ń pèdè bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ tó ń wò ó. I pity ẹni tí ò fún yín solution sí nǹkan tó ń ṣe yín, ẹ̀dẹ̀ tó ń wò ó, ẹ̀ tó ń gbọ́. Ó jẹ́ kí n pè something is wrong with this one. Eléyìí ò normal mọ́. Kí n sọ ilé ìsà, ẹnìkan ó ní problem kan, ó wá rí wa, ó wá rí mi nípa oore ọ̀fẹ́ Kristi. Ó ti wà ní ogun yẹn for long time. Ogun eléyìí ò gbọ́ medical, ogun eléyìí ò gbọ́ anything o. Ẹni yẹn ti ń kú lọ already. A dẹ̀ ké pe Olódùmarè, Ọlọ́run dẹ̀ dá sí. Ẹnìkan dẹ̀ sọ pé, "Don't go to church, don't go to pastor." Ṣé ó fẹ́ kẹ́ni yẹn kú sínú ilé ni, kó kú sínú ogun tó ń jà ní? Bàbá fún wa lóòrò fẹ́ ká máa gbé testimony wá síbi ni ọ̀rọ̀ àwọn tó tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí fúnra lọ́wọ́ máa sọ̀rọ̀, so that kẹ́nìkan wá dìde kó wá sọ pé okay, kán wá prove in testimony ẹ̀ pé kán wò bóyá lóòótọ́ ni àwọn. We have the proof here, but we should stop all this. Nígbà tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, that means pé ó fẹ́ pa, àbí ó fẹ́ pa ìmọ̀ra àwọn èèyàn, fẹ́ pa interest wọn pé they should not serve God anymore, they should die in their sorrow, they should die in their problem, they should die in their whatever, in their sicknesses, they should die in whatever they are going through. Ṣé kò jẹ́ káwọn rí pé ẹni yìí á kẹ́ ẹni ni àwọn gangan gangan, ọ̀tá àwọn gangan lélẹ̀, eléyà gbé èṣù gbé dìde ní láti gbẹ̀mí àwọn? Torí ẹ má bínú olóòtú pé mo yà síbẹ̀ yẹn. Mo rí pé àwọn nǹkan tó wọ́n sọ social media platform dà nìyẹn, wọ́n ti sọ di nǹkan mi kó wọ́n jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó wà edify yóò fi bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Kó attack ilé, kó attack ilé, kó attack ilé, kó attack ilé, everybody ní kó attack. What's their problem? They should be arrested. Ṣùgbọ́n gbé kan láìpẹ́ ìtàn gbìyànjú sí kékeré, they should be arrested. Bóyá wọ́n filẹ̀ wà àbí wọ́n ti release yẹn, they should come and arrest wọn, kán lè máa dé pẹ̀lú wọn. That is what should be. Má bẹ̀rẹ̀ pé mo yà fún question yẹn o. Please, I'm very sorry, torí ohun tó ń mú orí tó ń kọ́mọ̀ tó ń ṣẹlẹ̀ lélẹ̀, and wọ́n dẹ̀ ti fi kíní yẹn pa iná ìfẹ́ Ọlọ́run lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹni tí ò ní nǹkan tó fẹ́ fún ọ tó tún mú ọ kúrò lójú ọ̀nà ìgbàgbọ́, tí ó mọ̀ pé òun fúnra ẹ lọ sọ́nà àpáàdé, ó tún fẹ́ kí wọn náà tẹ̀lé òun lọ́bẹ̀. Gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí kan ṣàtúnṣe. Mi ò sọ̀rọ̀ lásán, a fi ọ̀rọ̀ sí mi lẹ́nu gẹ́gẹ́ bí Násìrì àti wòlíì Ọlọ́run láti bá ìran yìí sọ̀rọ̀. Ẹ padà sọ́dọ̀ Jésù. Ẹ ṣọ́ra fún àwọn ẹlẹ́tàn, ẹ ṣọ́ra fún àwọn ẹlẹ́tàn tó ń sọ̀rọ̀ bí ẹni pé àgùntàn ni wọ́n, ṣùgbọ́n ẹlẹ́tàn ni wọ́n, ìránṣẹ́ òkùnkùn ni wọ́n. Ẹ já padà sójú ọ̀nà, ká rìn ní ọ̀nà rẹ̀. Ohun tó wà bẹ́ẹ̀ ni Láàárín ẹ̀ kò sí. Bíbélì náà sọ nínú ìwé Matthew 24 bẹ́ẹ̀ ni ó ti sọ̀rọ̀ yẹn pé wòlíì èké yóò dìde. Àwọn wòlíì èké pọ̀ ń ta nísìn. Ó ti sọ, Jésù fúnra ẹ̀ ti sọ, ó ní wòlíì èké máa dìde, wọ́n á dẹ̀ pọ̀ láàárín ènìyàn. Torí ẹ̀ wọ́n wá ta àwọn tẹ́gbọ́n jẹ lọ́fẹ́ jẹ. Wọ́n ní kó mọ ọ̀rọ̀ Ọlọ́run, kó mọ ibi tó tẹ̀ sí. Lórúkọ Jésù, ò ní kó sí wọn lọ́wọ́.
Àmín.
Olóò ní kó sí wọn lọ́wọ́. Kí n padà sí ọ̀rọ̀ yẹn, kí n parí ọ̀rọ̀ mi sà. Òun ni pé báwo la ṣe lè mọ iṣẹ́ ayé, ẹni tí iṣẹ́ ayé wà lára ẹni tó gun ayé ń jà. Ara ẹ̀ ni mo sọ lẹ́ẹ̀kan pé a nípasẹ̀ àlá ó wà bẹ́ẹ̀. Number two ni wípé ìgbà tó bá rí pé bóyá o ṣàkíyèsí pé ogun tó ń là kọjá, kíní tó ṣe é yìí, kíní yóò ṣe lásán mọ́. Nǹkan tí mo mìíràn ni pé oṣù kan, oṣù 2, ọdún kan, ọdún 2, ọdún 3 tó kàn lọ bẹ́ẹ̀ tẹ́ pé kò sí yàtọ̀, ó ti wá fẹ́ di mọ́lìkì mọ́ lára, ìyẹn ò ṣe normal thing mọ́, ó ti lọ́wọ́ ayé nú, ìyẹn ti lọ́wọ́ ayé nú. Bó o bá múra sí, wọ́n gbé sínú ayé rẹ láti gbẹ̀mí ẹ̀. Ìwọ ló máa dìde pé no, owó òkùnkùn lára mi, ṣe kí ni o, jáde. Ìwọ ló gbàdúrà yẹn pé ohun tó fi pilẹ̀ ogun yìí sínú ayé mi, ó yá, bàjẹ́ pátápátá. Má jẹ̀mú tó tì lẹ́yìn, Olúwa bàjẹ́, Olúwa fa irúgbìn yìí tú kúrò lára mi, káyé mi ó nítumọ̀. Àwọn nǹkan tí a fi mọ̀ iṣẹ́ ayé tàbí ọwọ́ ayé nínú ogun táwọn èèyàn là kọjá, òun làwọn ó pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ tí mo lè dárúkọ, ṣùgbọ́n ẹ jẹ́ dárúkọ níwọ̀nba bẹ́ẹ̀. Àdúrà wa yóò gbà.
Ó dà, ẹ ṣeun. Ṣé àwọn olókìkí nìkan lẹ́yìn wòlíì máa ń ríran sí?
Ẹ ṣé gan-an, olóòtú. Ẹ jẹ́ n sọ báyìí, ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi, ó dẹ̀ tún yé mi torí kò ń ṣẹlẹ̀ sí mi. Gbogbo èèyàn lọ́lọ́run máa ń lò mí fún. Ní ọ̀pọ̀ ìgbà gan, mi ò ní táìmù àti máa tí mo jẹ́ message kan fún olókìkí kan, ṣùgbọ́n bá a bá fún mi lórí ọ̀fẹ́ o, à sọ n tó wà ń bẹ̀ nìyẹn. And the way I handle the other people, bẹ́ẹ̀ náà mo ṣe handle olókìkí àbí the rich or whatever. Èmi ò ní preference pé bóyá pé òkè mo ní special interest kan lórí eléyìí o, gbé kìíní kan, torí àwọn ẹlòmíín wà tó pé àwọn ẹlòmíín máa ń ṣe tó pé wọ́n fi ń wá recognition, wọ́n fi ń wá pé káwọn náà kó lè láyàsí mọ́ àwọn tó jẹ́ olókìkí àbáwọn lọ́rọ̀ ènìyàn. Àwọn míì máa ń ṣe bẹ́ẹ̀, but as wòlíì, ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, gbogbo èèyàn lára ẹ sí. Bí ò bá dẹ̀ sí message for anybody, dákẹ́ ẹnu ẹ̀. In fact, as a matter of fact, not every time ni Ọlọ́run máa ń sọ̀rọ̀ gbà mí. God is not a parrot. Ẹlòmíì á give prophecy lẹ́nu, ọ̀la náà tẹ́ bá tún gbé máìkì sí lẹ́nu, á give prophecy, ọ̀túnla á tún give prophecy, and tẹ́ bá dẹ̀ prophecy tó dẹ̀ sọ ẹ̀dẹ́gẹ̀rẹ̀ is boiling around this almost the same thing. Nítorí ẹ̀sọ́ náà dẹ̀gẹ̀rẹ̀ kò sí kókó torí irú yẹn is not. God is never a parrot. God is never a parrot. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni mò ń mọ̀ pé ní tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ gangan ni pé kì í ṣe olókìkí nìkan ara wa sí gbogbo ènìyàn. Ó ní, "For God so loved the world," John 3 verse 16, "For God so loved the world." Ara wa sí gbogbo ènìyàn, bó ṣe jẹ́ nìyẹn. God bless you, sir.
Àdúrà yín fún ìdílé Mobímpé àti Lateef Adédìméjì.
Mo gbàdúrà fún ìdílé Mobímpé àti Lateef Adédìméjì, àbí? Mo gbàdúrà fún wọn. Àkọ́kọ́ náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbẹ̀wò Ọlọ́run lórí wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbẹ̀wò Ọlọ́run lórí wọn. And then number two tí mo dẹ̀ máa tún sọ ń bẹ̀ náà ni wípé they should be very careful at this very junction. Ẹ má bínú pé I'm fẹ́ pray fún wọn ni, ṣùgbọ́n let me also counsel them whether they will appreciate it. They should be very, very careful at this particular time. They should be very, very careful. And another thing tí mo tún fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé ẹ jẹ́ n sọ báyìí náà pé kì í ṣe gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn ń gbà mí la máa gbé síta. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ yẹn torí ẹlòmíì báyìí, day one tó lóyún báyìí, á ti gbé mic, á ti gbé kámẹ́rà síkùn. Àwọn oníṣẹ́ ti rí, Ọlọ́run ti ṣe báyìí o, ẹ̀yin tẹ́yìn tó wá ṣe yẹ̀yẹ́, ṣe ti rí báyìí o, àwọn náà ti ṣe kinní o, wọ́n kàn fáàmù ẹ̀ níjẹta o, wípé ó ti dúró o, kinní kan o. Oyún wà ní oyún oṣù 6, ó tí ìbímọ náà, ó ti gbé, ṣe ti rí báyìí, ó wọ gẹ̀rẹ̀jẹ̀, òun náà ṣe, ó ti ro ló ti ro lọ bí àwọn ìyá ìbejì. Oníṣẹ́ ti rí báyìí, Ọlọ́run ti ṣe fún wa òun kankan. Ó tún máa bímọ, bó ṣe bímọ náà tá báyìí, ó ti gbé. Ṣe rí àwọn kan wà tẹ́ pé we have to be careful. We have to be, kì í ṣe gbogbo èèyàn ló fẹ́yàn fún, kì í ṣe gbogbo èèyàn ló fẹ́yàn fún ire.
Sometimes try to be private, try to hide yourself. You don't owe anybody explanation. Why should you now be revealing everything about your life to people in the public? No, at all. Bọ́kọ àti ìyàwó wúkọ́ nísìn pẹ́kẹ́ nísìn, wọ́n kàn ní little clash kan, wọ́n ti gbé sórí social media. Báwo ni irú ìjà bẹ́ẹ̀ ṣe máa parí? Nígbà bá gbé ẹgbẹ́ sí gbogbo ojú ayé, wọ́n bá yín mí sí, wọ́n bá yín mí sí, gbogbo àwa túká yànyàn. Ohun tó yẹ kẹ́ settle, àwọn àwa túká fọ́jú pọ̀. Ṣé ẹ rò pé gbogbo èèyàn náà nínú wọn dùn ni? Mo gbàdúrà fún ìdílé yẹn, ìdílé Mobímpé àti Lateef Adédìméjì, tí n bá right. Ọlọ́run Ísírẹ́lì kó wà pẹ̀lú àwọn ọmọ yẹn, kó dẹ̀ wà pẹ̀lú àwọn náà. Ọlọ́run tó fún yín o, lórúkọ Jésù, tá a bá rí ipá kan tàbí agbára kan tó bá lóun yóò tún gbàgbé ọmọ mú yín, Ọlọ́run kó fún wọn rúbọ. Agbára Ọlọ́run kó di àwọn ọmọ yẹn mú, afẹ́fẹ́ bí ò ní fẹ́ lù wọ́n. And àwọn òbí wọn náà, Olúwa kó gbàdúrà fún yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Oṣù tuntun la wọnú ẹ̀ yìí, oṣù karùn-ún sì ni lọ́dún 2026. Kí ni àsọtẹ́lẹ̀ tó wà fún oṣù tuntun tá a wà nínú ẹ̀ yìí o, tó yẹ káwọn èèyàn mọ̀?
Ẹ ṣé gan, olóòtú. Ní àkọ́kọ́, kí gbogbo èèyàn kó farabalẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ náà, ìbẹ̀wò Ọlọ́run wà fún àwọn ọmọ rẹ̀ nínú oṣù yìí. Oṣù yìí jẹ́ oṣù àánú gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run. Ó pe oṣù yìí ní oṣù àánú tó yàtọ̀.
Oṣù àánú.
Àánú tí oṣù àánú tó yàtọ̀, oṣù àánú tí kò lẹ́gbẹ́. And kí gbogbo èèyàn kẹ̀rí kí wọ́n kún fún àdúrà lé lórí and kan fi máa béèrè fún àánú. Bákan náà, ọjọ́ keje oṣù yìí, kí gbogbo èèyàn ó gbàdúrà. Ọjọ́ keje oṣù tí a wà yìí, oṣù karùn-ún yìí, ọjọ́ keje, kí gbogbo èèyàn ó gbàdúrà. Ọjọ́ 12, kí gbogbo èèyàn ó gbàdúrà. Ẹ fi béèrè fún àánú tí kò lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ni o, àti ọjọ́ 17, kí gbogbo èèyàn kó fi béèrè fún àánú tí kò ní ẹgbẹ́ with Psalm 102 verse 13. Ẹ fi gbàdúrà yẹn with Psalm 102 verse 13. Mo dẹ̀ gbàdúrà yìí pé ẹ ó rí àánú gbà. Ẹ fi gbàdúrà, kí gbogbo èèyàn fi gbàdúrà. Àti bá dẹ̀ ti gbàdúrà yẹn láwọn ọjọ́ tí mo dárúkọ yẹn, nípò ṣe ìtọrẹ àánú pẹ̀lú ẹ̀, nípò ṣe ìtọrẹ àánú pẹ̀lú ẹ̀. Mo rí àbẹ́ ni Ọlọ́run yóò fi àánú rẹ̀ bí àwọn èèyàn rẹ̀ lórúkọ Jésù Kristi. And tí máa sọ pé and àánú tí mo tó lúwa dẹ̀ sọ fún mi, ó ní pé òun á fi ṣe ìbẹ̀wò lórí onírúurú nǹkan. Òun wojú Olúwa fún ọmọ ní o, ó rí àánú gbà. Bóyá o ti wà ní ìgbéyàwó for years back, for long years rather, and you have been asking God to answer you. Hear me, wo ṣe ohun tí Olúwa ní kó ṣe yẹn, wàá dẹ̀ wọ ọwọ́ Ọlọ́run, wàá rọ́wọ́ Ọlọ́run yẹn nítòótọ́. Ó ti pariwo fall and die, ṣiṣẹ́ àánú yẹn, gbàdúrà àánú yẹn, wàá dẹ̀ rí ọwọ́ Ọlọ́run. Bóyá yálà lórí iṣẹ́ ni, bóyá oníṣẹ́ kan tó ń lé tó yẹ kó ti dàbí ẹni pé àárẹ̀ ti fẹ́ mú ọ lórí ẹ̀, gbé bóyá kò ní bọ́ sí mọ́. Ṣé ohun tó Olúwa ní kó ṣe yìí o, kò dẹ̀ fi àánú kan tì í, kó fi iṣẹ́ àánú kan tì í lẹ́yìn. Lórúkọ Jésù, wàá dẹ̀ ní ẹ̀rí. Ó lóun yóò, ó ní ó pe oṣù yìí ní oṣù àánú àti oṣù ìbẹ̀wò fún àwọn ọmọ rẹ̀. Ó dẹ̀ fún mi ní ìtọ́ni, ìtọ́ni yẹn ni mo fún wa yẹn, ká fún àwọn ọjọ́ yẹn gbàdúrà bákan náà. Lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà, ojú òsì ní tì yín. Ìyẹn wà bẹ́ẹ̀. Number two, ẹlẹ́ẹ̀kejì ni wípé kí gbogbo èèyàn kún fún àdúrà nínú oṣù karùn-ún yìí, ká gbàdúrà. Ní agbo òṣèré olórin, agbo òṣèré olórin kan fi ogun accident bú, agbo òṣèré olórin kan fi ogun accident bú, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ní àwọn láàárín àwọn agbo òṣèré olórin, mo rí ẹnìkan tó ń kọ fújì, bẹ́ẹ̀ ni, tó ń kọ fújì tó dẹ̀ jẹ́ ní
Láàárín àgbo òṣèlú. Ẹ bá wa tún àárín yẹn sọ kó clear dáadáa.
Ní agbo òṣèré olórin, agbo òṣèré
Òṣèré.
Agbo òṣèré olórin tó ń kọrin, pé kán fi ogun accident bú láàrin wọn, kán fi ogun accident bú láàrin wọn.
Olórin.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì bákan náà, ní agbo òṣèré olórin yẹn tó ní ṣe pẹ̀lú fújì náà, ìkejì nìyẹn tó ní ṣe pẹ̀lú fújì náà. Mo rí ẹnìkan èyí tí a ò fún mi lóore ọ̀fẹ́ àti dárúkọ rẹ̀, ṣùgbọ́n mo rí ẹnìkan bẹ̀ tó jẹ́ àgbà olórin kan láàrin wọn. Wọ́n ní ya 2026 yìí kó kún fàdúrà kó lè rí ìparí ọdún náà, torí pé mo rí pé nǹkan bíi pé bí nǹkan ṣe, kì í ṣe pé bíi pé nǹkan, mo rí pé nǹkan ṣẹlẹ̀ sọlọ́tà ẹ̀, ó ṣàìsàn ráńpẹ́, àná àti ibẹ̀ lọ, nǹkan míì dẹ̀ ṣẹlẹ̀ sí wọ́n, dẹ̀ sọ̀rọ̀ yìí míì nípa ẹ̀. Torí ẹ̀yẹn láàárín agbo òṣèré olórin onífújì, kan gbàdúrà yẹn dáadáa, kan má mísì ẹnìkan tó jẹ́ pò tó làmìlaka láàrin wọn, kan fi gbàdúrà. Bẹ́ẹ̀ ni ẹni tí mo sọ Yorùbá lẹni tí mo sọ Yorùbá ni fújì, Yorùbá náà ló ń kọ fújì jù. Mi ò mọ̀ wọ́n, mi ò yùsùn mọ́ wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí Olúwa gbé wá fún wa, gẹ́gẹ́ bí ìfihàn Ọlọ́run, òun ni mẹ́sẹ̀jì jáde sí. Kán gbàdúrà. Bẹ́ẹ̀ ni kán gbàdúrà, káwọn náà mo mọ̀ ọ̀dá dúró náà, ṣùgbọ́n kán kún fàdúrà lórúkọ Jésù. Ọdún yìí ò ní jẹ́ ọdún àṣemọmọ. Torí ẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀ lórí aspect yẹn. And another thing tó wà bẹ́ẹ̀ ni pé ọdún yìí bákan náà, Olúwa ní kí gbogbo èèyàn kún fàdúrà gidi gan lọ́dún yìí. Ọdún yìí jẹ́ ọdún agbára ni, ọdún àwọn alágbára la pè fún mi. Ó ní ọdún àwọn alágbára, ní pàápàá jùlọ oṣù tá a wọ̀ yìí, May yìí, àwọn àpẹẹrẹ iṣẹ́ agbára kan farahàn. Ṣùgbọ́n kí gbogbo èèyàn ó kún fàdúrà, ẹ kún fàdúrà. A ò ní forí a mo gbàdúrà pé ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí wa, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa. And Olúwa dẹ̀ tún mú mi rí ìran kan, ó ní the month of August, September, October. Bẹ́ẹ̀ ni ó ní kí gbogbo abiyamọ kó pray gidi lórí àwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ ni o, kí gbogbo abiyamọ kó pray gidi lórí. I see many children, I see the devil manipulating destinies of children and killing them. Mi mọ mo ṣe lè bí mo ṣe lè pè náà nìyẹn. I see the enemy manipulating destinies of children, especially children. I see massive, mass, I see mass of them, mass of in their mass number rather. I saw them in their mass number. I see the devil attacking children. Mo rí ìgbógun ọ̀tá lórí àwọn èwe, lórí àwọn èwe. Yes, July, from July towards July ending, August, September, October, kí gbogbo ènìyàn, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà. Let's be interceding against gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ intercessors, tẹ́ jẹ́ ọmọ Ọlọ́run, tẹ́ intercede, ẹ wọnú yàrá àdúrà lọ, ẹ jẹ́ ká gbàdúrà lórí ẹ̀. Ìmọ̀ta yóò ní ṣe. And eléyìí dẹ̀kẹ̀rẹ́ ó jẹ́ as a result of pé a gbé àwọn ogun kan dìde ni, a gbé àwọn ẹ̀mí kan dìde ni. Yes, to do that work, láti ṣẹ́yìn, to claim the lives of children, to claim and waste of the life of children. Ohun tí mo rí nìyẹn. Torí náà ká gbàdúrà. Ẹ má fojú rẹ́ náà pé àwọn àsọtẹ́lẹ̀ wo tiẹ̀ náà sọ igan. Ẹ lọ check àwọn àsọtẹ́lẹ̀ tí ó fẹ́ mú mi jáde gẹ́gẹ́ bí ohun Olúwa. Many of and many many of them had come to pass. Ìmíì tí a ò fẹ́ kó ṣẹlẹ̀, àfàdúrà rí dànù lórúkọ Jésù. Ibi ò ní ṣẹlẹ̀. Eléyìí tí mo sọ yóò kò ní ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹ gbàdúrà, kébè náà gbàdúrà, ká képe Ọlọ́run, Ọlọ́run máa rí ibi yẹn dànù. Gbogbo ìgbógun ọ̀tá láti inú ìjọba, láti inú ìsàlẹ̀ omi wá tí wọ́n fẹ́ ṣiṣẹ́ yìí, Ọlọ́run nígbà fún wọn. Ìmọ̀ wa dasán. Abiyamọ tó ń gbọ́ mi, ò ní ṣòfò ẹ̀mí ọmọ, àní wọn ò ní gbọmọ lọ́wọ́ ẹ̀. Torí náà, towards the end of July, August, especially August, September, October, bẹ́ẹ̀ ni àwọn ọmọ November bẹ́ẹ̀ ni mo rí pé igbe ọmọ, àwọn igbe ọmọ kan jáde lẹ́nu àwọn abiyamọ. Mo rí pé many children were wasted, and this is attack, serious attack against children, against children. Ìgbógun gidi láti inú ìjọba òkùnkùn sí àwọn èwe. Ẹ jẹ́ á gbàdúrà. Bẹ́ẹ̀ ni, ká gbàdúrà fún gbogbo àwọn èwe, ká gbà pray fún wọn lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ jù ní ṣẹlẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ bákan náà, ìyẹn lọ bẹ́ẹ̀ bákan náà. Mo rí ìkún omi ní Èkó, mo rí ìkún omi ní agbègbè Èkó, mo rí ìkún omi ní agbègbè Èkó. Ẹ jẹ́ á gbàdúrà lórúkọ Jésù. A ò ní iṣẹ́ ohun tó máa ṣẹlẹ̀ tó máa di pé Olúwa ẹ ohun tó máa ká àwọn èèyàn mọ́lé, tó máa pa àwọn èèyàn sínú ilé, tó máa ba nǹkan jẹ́, ba dúkìá jẹ́, kò ní wọlé wa o. And ìyẹn tún lọ bẹ́ẹ̀ nínú ìfihàn Ọlọ́run sí àfihàn mi bákan náà. Gbogbo èèyàn kò gbọ́ ilé. Mo rí ìjọ ńlá kan tó dẹ̀ jẹ́ pé ìjọ tó ní èrò lọ, tó tọ́lọ́run yàǹda èrò fún ni, tó pọ̀. Mo rí pé wọ́n ṣe bí ìpàgọ́ ńlá tí èrò pọ̀. Mo dẹ̀ rí pé àwọn ìṣẹ̀lẹ̀ abàmì kan ṣẹlẹ̀ ńbẹ̀, tó dẹ̀ jẹ́ pé Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló bá lọ. Ẹ jọ̀wọ́, gbogbo àwọn ìjọ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń ṣe ìpàgọ́ ńlá tó lẹ́yìn pé wọ́n máa ń ní èrò rẹpẹtẹ, bíi Redeem ní o, bẹ́ẹ̀ ni o, bíi convention tó máa ṣe, congress tó máa ṣe ní ọlọ́dún yẹn, jọ, ẹ buckle up security, ẹ jẹ́ kó ní agbára. Dunamis ní o, tí èrò máa ń ya ń bẹ̀ yẹn, ẹ buckle up security kó ní agbára. Winners, ẹ buckle up security. Mo rí pé èrò pọ̀, mo dẹ̀ rí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ń gbèrò yẹn káàkiri everywhere. Ìṣẹ̀lẹ̀ tó báyìí, àwọn ìròyìn ìṣẹ̀lẹ̀ tí ò ṣe máa gbọ́ sétí ni. Ẹ jọ̀wọ́ o, lórúkọ Jésù, ìmọ̀ta lórúkọ Jésù lòdì sí ìjọ rẹ̀, Olúwa kó sọ di asán. Mo ní ìmọ̀ta sí ìjọ rẹ̀, Olúwa kó sọ di asán. Mo ní ìmọ̀ta lòdì sí ìjọ rẹ̀, Olúwa kó sọ di asán. Ìgbà ẹni àníyàn tún lọ bẹ́ẹ̀ bákan náà. Bákan náà lórí ti mo fẹ́ wà careful, ṣùgbọ́n màá sọ̀rọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni lórí ti Nàìjíríà, political situation ti Nàìjíríà, bẹ́ẹ̀ ni pàápàá lórí ìdìbò tó ń bọ̀ lọ́wọ́, lórí ìdìbò tó ń bọ̀ yìí ní year 2027, please, ẹ jẹ́ kó fàdúrà.
Ẹ bá a tó sókè díẹ̀, má bínú.
Mo ní lórí ìdìbò tí ó ń bọ̀ lọ́nà ní 2027, ẹ jẹ́ á kún fún àdúrà, ẹ jẹ́ á kún fún àdúrà, ẹ jẹ́ á kún fún àdúrà. Bákan náà, àwọn ìgbésẹ̀ tó bá yẹ káwọn ọmọ Ọlọ́run náà gbé, ẹ jẹ́ á gbé. Bá a ti ń gbàdúrà náà, ká gbé ìgbésẹ̀ tó bá yẹ, ṣùgbọ́n àdúrà, ẹ jẹ́ á kún fún àdúrà. Tó bá láwọn ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ẹ jẹ́ á gbé, torí bẹ́ẹ̀ ni, torí kàkà bẹ́ẹ̀ ni ìdìbò yẹn, àwọn nǹkan tó máa mú lọ́wọ́ yóò pọ̀. Bẹ́ẹ̀ ni ìdìbò yẹn, nǹkan tó máa mú lọ́wọ́ yóò pọ̀. Fà kó tẹ̀ tó ní kó máa wáyé rárá ni ní tó máa mú lọ́wọ́ yóò pọ̀, kó má di wípé kó má di pé òpin yóò dé lójijì. Ẹ jẹ́ ká kún fàdúrà. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni kó má di pé òpin yóò dé lójijì. Ká gbàdúrà ló ń jẹ́ bẹ́ẹ̀, kí Ọlọ́run, ohun tó tọ́jú pamọ́ sínú ìṣẹ̀lẹ̀ yẹn, sínú kíní yẹn, kọ́lọ́run ó ba ìmọ̀ yẹn jẹ́, kọ́lọ́run ó ba ìmọ̀ yẹn jẹ́. Torí náà, ìyẹn lórí ìdìbò tó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ ni àǹdẹ̀kejì rẹ̀ ní pé ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ. Mo sọ ọ̀rọ̀ yẹn ní the other time bí mo ní mo rí àsíá tuntun agbésókè, wọ́n dẹ̀ sọ pé Nàìjíríà tuntun. Torí náà, ẹ jẹ́ á gbàdúrà, ìran náà yóò ṣẹ o. Ohun tọ́lọ́run fẹ́ ṣe ní ọmọ, ṣùgbọ́n ohun tí mo rí nìyẹn, a gbé àsíá ńlá kan sókè, wọ́n dẹ̀ ní Nàìjíríà tuntun. Torí náà, ìfẹ́ Ọlọ́run yóò sì ṣẹ lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn yẹn, gbogbo ẹ̀yin àyànfẹ́, gbogbo àwọn àyànfẹ́, má mi kàn, ọdún ìbẹ̀wò rẹ rèé o. Àdúrà tó gbà yẹn, má stop ẹ̀, tẹ̀síwájú. Àánú ti kàn ẹ́ lára tán. Oṣù May, oṣù agbára ni, oṣù àánú ni, wàá rí àánú gbà. Má mi kàn, má sọ pé ò sin Ọlọ́run mọ́, má lò lọ ṣọ́ọ̀ṣì mọ́, má lò ṣe kinní kan mọ́, má lò gbàwẹ̀ mọ́, má lò gbàdúrà mọ́, má lò ka Bíbélì mọ́, máa ṣe lọ. Oníṣẹ́ oní ó rán mi sí ọ ní olóhùn yóò bẹ̀ wò, olówó rọ̀wọ́ òun láìpẹ́. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. God bless you in Jesus' name. Kò jù bẹ́ẹ̀ lọ sir, you are blessed.
Ẹ ṣeun, ẹ ṣeun, Prophet T.O. Abraham, ẹ ṣe púpọ̀. Ó dà, ibi agbọ́rọ̀ dé yìí, ibi tí ètò sì dé yìí, màá fẹ́ kí ẹ fáwọn èèyàn lámọ̀ràn lápapọ̀, kẹ́ ẹ pe nọ́mbà yín, torí ẹni tó bá fẹ́ pè yín fún àmọ̀ràn tàbí béèrè béèrè, torí mi ò lè béèrè gbogbo béèrè lórí ètò yìí. Ẹ pe nọ́mbà yín jáde kẹ́ ẹ fọ̀rọ̀ àmọ̀ràn tì í.
Ẹ ṣé gan. Ọ̀rọ̀ àmọ̀ràn tí màá kàn sọ ń bẹ̀ náà, mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo máa sọ. Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo kàn máa sọ ń bẹ̀ ni wípé àkókò tá a wà yìí jẹ́ àkókò ẹlẹgẹ́. Àwa ní ìrántí ìgbẹ̀yìn ayé dé bá, ẹja súnmọ́ Ọlọ́run dáadáa. Gbogbo yánmayànmá táwọn míì sọ lórí social media, ẹ má sin Ọlọ́run mọ́, ẹ má lọ ṣọ́ọ̀ṣì mọ́, ẹ má ṣe kinní kan mọ́. Ẹ ṣe pé torí pé táwọn ìbá wá ṣọ́ọ̀ṣì, táwọn bá dá wà ní jẹun. No, Ọlọ́run tó pè mí mọ oúnjẹ ó ń bẹ̀ ni ó ti ṣe tí máa jẹ. Bó fún mi ń gàrí màá mú. Torí náà, àwọn bí àwọn ìránṣẹ́ òkùnkùn tí Sátánì ń lò tó ń sọ gbogbo nǹkan wọ̀nyí láti máa ṣí ọkàn àwọn èèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run àti má lè sin Ọlọ́run mọ́, ẹja yẹra fún wọn. Prógámù wo náà ṣe tẹ̀ ń wò? Ohun tí ó wà edifying, kò mú comfort wá, kò mú edification wá, kò mú exaltation kankan wá. Why then watching them? Jésù fúnra ẹ̀ ti sọ pé ní ìgbẹ̀yìn ayé, àwọn wòlíì èké máa dìde, yóò dìde, wọ́n pọ̀ láàárín wa. Ṣùgbọ́n ìyẹn kọ́ ló yẹ kó jẹ́ focus. Ẹja tẹjúmọ́ Jésù, the author and the finisher of our faith. Torí náà, ọ̀rọ̀ àmọ̀ràn mi nìyẹn wípé má yẹsẹ̀ kúrò ní Kristi o, ó fẹ́rẹ̀ dé o. Àwa ní ìrántí ìgbẹ̀yìn ayé dé bá, ẹja kíyèsára wa, ká wà careful.
Social media, social media, ẹ má jẹ́ kó gbé wa kó lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ kí social media, whatever, kó sọ wá di ọ̀tá Ọlọ́run. Gbogbo tẹ́ ẹ̀ ń gbọ́n bẹ̀ kọ́ ní òun kọ́ ni na truth o. Irọ́ ló pọ̀ jù bẹ́ẹ̀. Má kúrò lọ́dọ̀ Kristi. Ẹlẹ́ẹ̀kejì ni pé àdúrà ṣì ń gbà. Yálà òun làwọn kan kọjá, bí ẹni pé àdúrà ò gbà, bí ẹni pé Ọlọ́run dẹ̀tí, bí ẹni pé Ọlọ́run dẹ̀tí sí ẹ. Gbọ́ mi, Ọlọ́run ò kórìíra rẹ. Àdúrà rẹ máa gbà, àkókò rẹ máa dé. Mo ní ọjọ́ ìbẹ̀wò rẹ máa kàn ẹ́ lára. Má fi Ọlọ́run sílẹ̀. Má sin òrìṣà, má sin Ọlọ́run mìíràn. Àwọn àmọ̀ràn mi nìyẹn o. Kristi á wà pẹ̀lú wa. The Lord bless you. Mo dẹ̀ tún gbàdúrà ilé kan sí gẹ́gẹ́ bí òní tó jẹ́ ọjọ́ ìbí mi. Mo fi súre fún gbogbo ènìyàn lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ tó wojú Olúwa fún ọmọ, lórúkọ Jésù, lọ gba ọmọ tiẹ̀ náà. Mo dẹ̀ gbàdúrà bákan náà, gbogbo ẹni tí ó ní àlàkọjá kan tó yẹ pé ó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ tí ò mọ̀nà àbáyọ rẹ̀, lórúkọ Jésù, bóyá ẹ lọ gba ọ̀nà àbáyọ, ọ̀nà yín kó là, ọ̀nà yín lè balẹ̀. In Jesus' mighty name, amen. Nọ́mbà mi 090 09037718848, 09037718848. God bless you.
Tọ́ ẹ ṣeun o, Prophet T.O. Abraham. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ibi tá a ti máa ṣẹnuró lórí ètò rèé fún titọ́jọ́ ti tòní o. Mo sì mọ̀ wípé èrò yín ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfèrò ẹni hàn sí. Ẹ pé fídíò yìí kó dọ́dọ̀ àwọn ẹlòmíì, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ onífújì dé. Àní gbọ́rọ̀ yín bú lórí ẹnì kọ̀ọ̀kan láṣẹ Èdùmàrè o. Ẹ ṣeun ṣeun, ẹ ṣeun, Prophet T.O. Abraham Tóbi Fásùgbà.
God bless you, Baba.
Ẹ ṣeun. Ẹ bá a máa pín, ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa share ẹ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.